Welcome to iScene TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
You have seen the election that we held of late. Shows a lot of teach us a lot of lessons. Teach us what? A lot of lessons. Then from those lessons, we will know that God is supreme. God is what? Is supreme. And nobody can tell God where he wants to pass. And nobody can chance him. Then he can fool you. He can make you to sleep. Hallelujah. They were telling me sometimes ago, around January, February, around December, that the rate of Obi on the internet. I said they should not bother. If Obi wanted to be president, they should go inside the internet and sit down there. We cannot handle or release our life. God will never make a mistake to make Obi a president. Obi is a fraudster. He's a criminal. He's a useless boy down art. Then go and ask him how his father died. They threw his father into the river because Obi cheated them on drug money. Hallelujah. He's a cartel. Now when you look at it again, go to Brazil. We don't bother about it. When all the whole trouble were happening in Nigeria, where is he? Where did they know him before? Somebody who was a womanizer, he fucked up with the party. He was a member of PDP. Then they give him, he wanted to be vice president, they don't give him away. Then he jumped from the place again because we have a lot of loose party in Nigeria that the heads are not strong. He jumped into one. He jumped on what? On one Labour. Then from Labour, he paid them some money. Then he now pushed Labour for them to have some senators about six and then House of Assembly. No problem. But if you should want before, and all the people in the House, House of Assembly, Senate House, all are PD, or APC, will they not impeach you? They will impeach you. They will impeach you, they will drive you away. According to the law, they are going to impeach you. You cannot, there's nothing you can do, nothing you can pass. You need to start from the grassroots. Then all these boys, look at the one that wanted to be governor in Lagos State. He was a rapist. The Jandor. Jandor is what? He's a rapist. All his secretary, Jandor and Oyedepo, they are rapists. These are things they do easily. And then, if you join church today, you said you are a Christian. Are you a baby Christian or old Christian? A baby Christian. Obi Joy joined politics. When he was in APGA, he swore an oath that if I will disappoint APGA and Ojukwu, that he will not enjoy his family, his life, and his children. Is that a leader? Why is he so desperate? Why is he running for these things? Is he running to die or he want to commit suicide? He should take it easy. Because Orlando said, Oni jeje jeje o, I dey play my guitar. What does it say? Jeje jeje, I dey what? Ẹ tí ń bá ta jìtá fún torí ẹ̀ bá wú tó bá ná mi lówó is okay. Nígbà tí Obey tó bọ́ sáàrin àwọn ọmọ Abẹ́òkúta tó ń gbé cocaine. Nígbà tó ń bẹ̀rẹ̀ sí ju bẹ́ẹ̀lì $100 orí Obey fò lọ. Obey dẹ̀ sọ fún wọn pé ara yín lẹ̀ ná lówó, ara yín lẹ̀ ná lówó, èmi kọ́. Nígbà tó máa tó yá, Obey ló rán wọn lọ bá àwọn tó ṣe nǹkan pé jìtá máa tó jáǹsì kò ní sí nǹkan tó fẹ́ ṣiṣẹ́ o, torí owó yìí ṣáìdì kan ló ń lọ ẹ̀pín kárí. Báwọn náà ṣe mú bẹ́ẹ̀lì 100 méjì, $1 wọ́n dáàbò Obey lára. Wọ́n ní ẹ ò lè ṣubú, fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ní ẹ fẹ̀yìntì, Jésù ní ẹ fẹ̀yìntì, ẹ ò lè ṣubú láì. Hallelujah. So when you look at it, these are just the girls. These are Christians. Then after again, Obey now become what? A bishop in a church that he never found. Even Obey was telling his children and his concubine in those days that he want to pay them off. He want to pay those children off so that they cannot hear, call them by Fabi. Hallelujah. Hallelujah.
Don't you know God is taking stock of your dirty linen and everything? How do you want to jump from Obi wanted to start from primary one and then go to university the same day. He will go into professional primary and everything, then be the president. It's not possible. If 300 Obasanjo is behind you, Obasanjo is a failure. Obasanjo is a jester. Obasanjo is a bastard. Obasanjo himself, they don't pay dowry on his mother. No. My mother is even bigger than Obasanjo's mother. And you remember, he did a lot of havoc as a Christian. He was a herbalist. He was carrying drug everywhere before he became a Christian. Because he wanted to retire and he wanted to be relevant every Sunday. So that when he goes to church, then people will be saying, oh, that's General. General come to our church. General come to our church. And he never cut it short in that small way. He now said he wanted to be a bishop. That's why he was parleying with Oyedepo, parleying with Obasanjo, the Redeem, Adeboye, a lot of them. But at the end of the day, character matters. Character what? Matters. He's a selfish person, a greedy person. He's very, very myopic, and then he's a heartless human being. So he cannot be a person. When you look at the book of 1 Corinthians 12, 1 Corinthians 3, and 2 Corinthians, 2 Timothy 3, and then 1 Timothy 4 and 5, and then 1 Timothy 6. Ó ní ẹnikẹ́ni nínú ayé yín, if you wanted to do what other people have not done before, his eyes will see a lot of trouble and tribulation in his life. And that's what he see. Then he took our birthright for long. The birthright of the Yoruba people was snatched by Obasanjo. Then as he wanted to go, and he wanted to put Igbo there again from Anambra. It's not possible. Man proposed, God disposes. Why don't he do? Why don't we tell him to go and relax? Then ẹgbẹ́ méjì kọ́ mọ̀ nínú fídíò yìí pé wọ́n sọ fún Ọbásanjọ́ ilẹ̀ tí ń ṣú kó wá o. Kọ́ Ọbásanjọ́ kó ṣe kí ni? Kó wá o. Watch the time. Then ká sọ fún Babangida kó ṣe kí ni? Kó wá ogo. Ká sọ fún Àwùjalẹ̀ pé kó ṣe kí ni? Kó máa wá ogo. Máa ṣọ́ ogo. Ilẹ̀ tí ṣe kí ni? Ilẹ̀ tí ṣú. Kọ́ má ba iwájú àtẹ̀yìn jẹ́ o. Kọ́ má ba iwájú àti kí ni àtẹ̀yìn jẹ́. Kọ́ lè rí lẹ̀ wọ̀. Because a ṣe máa gbàdúrà kí wọ́n tó lè rí sáré ìgbẹ́ fún Ọbásanjọ́ ni. Ó ti balẹ̀ jẹ́. Ní òdì, ó balẹ̀ jẹ́. Lẹ́yìn bá wọ ìrìn àjò, ẹni tá pẹ̀lú Kìrìsìtẹ́nì ni wọ́n yóò. Lẹ́nu fún àwọn ẹ̀ka Báìbù, ó dẹ̀ mọ̀ nípa Báìbù dẹ̀ lọ church. Wọ́n ló pa máàlù tó ní identity card tí wọ́n gbé Àfọlábí, ó ní kó wọnú lé lọ kó lọ ṣọkùnrin yẹn tẹ̀ wọnú lé lọ́dọ̀ ṣọkùnrin, kí ló fi bá sọ? Lẹ́nu fún ara ẹ̀ ló pa ẹni tó tún wà ní Kọ́lámbí. Lẹ́nu lẹ́nu yìí fún ẹjọ́ pínlẹ̀ mọ́ra yín lọ́wọ́ gbà tí ìfún dáadáa tó bá kà tó wà ní Ajégúnlẹ̀. Lẹ́nu ìgbà tó tún yá, ìyẹn tó pokùnso. Lẹ́gbà tó tún yá, ìyá Fẹlá tó kú. Nígbà tó tún yá, ọba Ìjẹ̀bú Òde gẹ́gẹ́ bí bàbá rere, bàbá gidi, aṣekúṣẹyẹ gbà míì tó sọ fún pé ó ní Bọ́lá Ìgè tó ń mú lọ yìí. Ọlọ́run sọ fún pé ò ní mú dé láyọ̀ o. Láàrin Bọ́lá, láàrin Àtíkù àti Ọbásanjọ́, ọba Bọ́lá Ìgè. Hallelujah. Tá bá ní ká ka iye ọmọ ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ Ọbásanjọ́ kò níye. Then kò jọ, Ọbásanjọ́ is not a Christian. He's not, he's unbeliever. He never believed in God. He never believed God can do things. Because ẹni tó bá gbójúlé agbára ẹ̀, ó máa tẹ̀. Then kò fi Nàìjíríà lẹ̀ jẹ́. Kò sẹ́ni tó ta Nàìjíríà fún. It's not Lord Lugard. We cannot have another Lord Lugard again. Then even the one of Lord Lugard has failed. In 2014, he said, if we are not married, if we are not compatible, we should separate. And that has happened in 2000 what? 2014. Then to go back to the point, there are many Christians in Nigeria. How can a pastor, a general overseer of great repute, be locking people, hiding them on Friday, telling them we have to vote out Muslim and Muslim tickets? What is your headache about that? What is your headache about that? Look at the money we are spending. The money we are spending is just general, acceptable to virtually everybody. It's in the hand of Muslims, in the hand of Habalis, in the hand of everybody, or non-believers. Why don't you allow God to do the work? Why are you planning evil? Evil? Why are you ganging up? Hallelujah. Because he said in the book of Isaiah 54, can you read? From verse 10. Can somebody only keep kóra wọn jọ? Ó ní wọn yóò ṣe kí wọn yóò kóra wọn jọ. Ṣùgbọ́n èmi Ọlọ́run ọ̀gá ògo wà lókè. Ó lè lè tún wọn ká. Ṣé ó tún wọn ká àbí ó tún wọn ká?
Yes.
Ṣùgbọ́n oore mi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni èmi kì yóò fi májẹ̀mú àlàáfíà mi ní ipò ní Olúwa wí. Tí ó ṣàánú fún ọ.
Yes.
Ìwọ ẹni tí à ń pọ́n lójú, tí a sì ń fi ìjì gbá káàkiri, tí a kò sì tù nínú.
Yes.
Wò ó, èmi ó fi tìróò tẹ́ òkúta rẹ, èmi ó sì fi sàfáyà fi ìpìlẹ̀ rẹ lé ilẹ̀.
Yes.
Èmi ó fi rúbì ṣe ṣóńṣó ilé rẹ, èmi ó sì fi òkúta dídán ṣe àsè rẹ, èmi ó sì fi àwọn òkúta àṣàyàn ṣe àgbègbè rẹ. A ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá, àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. Nínú òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀.
Hallelujah. Yes. That's it. Then when you look at Isaiah 43 from verse 3, 4, 5, it says, "Only one word you must say, èmi yóò fi ẹ̀mí
Èmi ni Olúwa Ọlọ́run rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, olùgbàlà rẹ.
Yes.
Mo ti fi Íjíbítì ṣe ìràpadà rẹ, mo sì fi Ètíópíà àti Ṣébà fún ọ.
Yes.
Níwọ̀n bí ìwọ ti ṣe iyebíye tó lójú mi, tí ìwọ ṣe ọlọ́lá, èmi sì ti fẹ́ ọ.
Yes.
Nítorí náà èmi ó fi ènìyàn rọ́pò rẹ àti ènìyàn dípò ẹ̀mí rẹ.
Hallelujah. Ẹ má jẹ́ kó já sí. Tó bá máa di oṣù April, àìmọye àwọn tó máa kú sílé, tó máa lásìlẹ̀, tó máa ní heart attack, kí wọ́n tó sọ̀nà èyí. Dẹ́ta bá rántí pé ẹ̀ta bá lọ kóòtù, kì í ṣe kan tó burú jù. Christian lè lọ sí kóòtù. Then when you look at the book of Joshua 10, from verse 6 to 14, ó ní nígbà tí àwọn ọmọ yìí ṣe tán, nígbà tí jìnnìjìnnì nǹkan tó ń dá ẹ̀lẹ̀ mú wọn, ó ní wọ́n sá wọnú àpáta. Èèyàn ní kóòtù, wọ́n ṣe kí ni? Wọ́n sá wọnú àpáta. Ó ní ẹ yí òkúta di. Nígbà tá a bá pa gbogbo wọn tán, a máa padà wá fi wọ́n kọ́. Yes. Joshua 10. Joshua 10 ṣe tiẹ̀ na Joshua 10 from verse 6. Yes. Mo ti kà lọ, lẹ́yìn náà kà lọ.
Àwọn ọkùnrin Gíbíónì sì ránṣẹ́ sí Joshua ní ibùdó Gílígálì wípé, má ṣe fa ọwọ́ rẹ sẹ́yìn kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ.
Yes.
Gòkè tọ̀ wá wá kánkán, kí o sì gbà wá, kí o sì ràn wá lọ́wọ́, nítorí tí gbogbo àwọn ọba Ámórì ti gbé orí òkè
Yes. Nítorí wọ́n máa fẹ́ràn wọn ní Nàìjíríà.
kójọpọ̀ sí wa.
Àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà wọ́n ti kọ́ra wọn lọ. Wọ́n ti dorí kí ni? Wọ́n dorí kìí sí. Torí ìrò òbí wọ́n dorí kìí sí. Emergency lọ́dọ̀ rẹ̀ ara wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe meeting káàkiri PFL, PFL tó gbogbo ẹ̀. We are all Christians. I think we have one believer amongst you. We will be able to save Nigeria. I think you have one that believes in Almighty God, that let the will of the Almighty God prevail. It will be better. But we don't have one. We don't have one. Because it said in the book of Genesis, in Genesis 19, in Genesis 18 from 10, Genesis 19 from verse 25, he said, if we get to Sodom and Gomorrah, we won't hide what Sodom and Gomorrah do for you. But if we can see 10 people, he said, I will spare. If you can see 20, we will spare. He said, if you can see 5, we will spare. You remember in the book of Genesis 19, verse 26, the wife of Lot got missing because he was a good Lot. He was the one that started the catastrophe that happened between Abraham and
Please like, share, comment, and subscribe. Thanks for watching.